Pé ẹ dìde, ẹ dìde, ẹni bá jẹ́ jẹ́ ń tó sùn, ẹ jí ẹ wá gbà ládàá o. Ẹ dìde, ẹni bá jẹ́ jẹ́ ń tó sùn, ẹ jí ẹ wá gbà ládàá.
Ó lè ṣe kí wọ́n mọ̀ ọkọ̀.
Ẹ̀jẹ̀ olùbàjẹ́ ìfẹ́ ló lẹ́nu fún ẹ̀jẹ̀ ọmọ rẹ̀ lè dé. Ìsọ̀rọ̀ fún lásán fún mi bọ́ọ̀bà. Àṣẹ ọ̀rọ̀ mi sọ̀rọ̀ tí bá ti sọ̀rọ̀ gbogbo ayé kò ṣàgbé fún tí o bá ṣàlẹ̀ rẹ̀ àṣẹ rẹ̀. Ẹ gbọ́dọ̀ sà, jẹun sà. Wọ́n sì wọ́n kò sọ́sùgbà.
Ọlọ́run ló ń ṣohun gbogbo, ẹ̀dá kan lè máa tiraka. Ọlọ́run ló ń ṣohun gbogbo, ẹ̀dá kan lè máa tiraka.
Agogo tí ka wákàtí ní kọjọ́, eléyìí tí ka ọjọ́ náà ní kóṣù. Ìdí nìyí tá a fi ń kí King Dr. Saheed Òṣùpá Olúfìmọ̀ mọ́tàgbà mọ́lẹ̀wá ń kú ayẹyẹ ọjọ́ ìbí tọdún èyí lọ́jọ́ 7 oṣù kẹjọ ọdún 1969. Òun la bí Saheed Akorede Babatunde Okunola. Saheed Akorede Babatunde dàgbà sádùúgbò kan tí wọ́n pè ní Mosafẹ́jọ́ ní Àjẹgúnlẹ̀ nípínlẹ̀ Èkó. Láti kékeré jòjòló ní nǹkan bíi ọdún 1983, òun ni Saheed Akorede ló ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin gẹ́gẹ́ bí iṣẹ́ tó yàn láàyò, látàrí wípé bàbá tó bí Saheed Òṣùpá gangan fúnra rẹ̀, ìyún olóògbé Moshood Akorede Ògúnnágbòǹgbò tí játọ́ lẹ́nu ògbìn olórin àjíwèrè ní láyẹyẹ nílùú Ìbàdàn. Ní ọdún 1987, Saheed Akorede Babatunde parí iléèwé girama, lẹ́yìn tó sì tún tẹ̀síwájú lọ sí Polytechnic tìlú Ìbàdàn, níbi tó ti lọ rèé kẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ òwò ṣíṣe. Ìgbà tó di ọdún 1992, ó parí National Diploma ní Polytechnic tìlú Ìbàdàn. Òjò tí ń pagún King Dr. Saheed Òṣùpá bọ̀ nínú iṣẹ́ orin fújì ọjọ́ ti pẹ́. Tá a bá ní gbàgbé, a ní láti kékeré jòjòló ní nǹkan bíi 1983, òun náà lọ́ba orin ti gbégbá orin kíkọ. Ìgbà tó di ọdún 1992, àwo orin King Dr. Saheed Òṣùpá alákọ̀ọ́kọ́ tún jáde, òun náà ni Fuji Fadisco. Lẹ́yìn náà ó ṣe Fuji Blue, Master Blaster àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mélòó la fẹ́ kà nínú eyín àdípèlé? Kò tún wá tán síbẹ̀ ò. Tá a bá sọ̀rọ̀ nípa Fuji hip hop, King Dr. Saheed Òṣùpá Olúfìmọ̀, òun náà lolùdásílẹ̀ hip hop Fuji. Tẹnu dídán kọ́, tètè bọ̀ọ̀lì kọ́. Saheed Òṣùpá ti ṣe oríṣiríṣi orin hip hop Fuji eléyìí tí ò lẹ́lẹ́gbẹ́. Lára wọn ni Fanakula, African Beauty, Lábọ́dán àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọba orin òfin mọ níbi orin fújì nìkan ò. Tá a bá tún sọ̀rọ̀ nípa eré orí ìtàgé, King Dr. Saheed Òṣùpá òdúni kì í ṣàìmọ̀ fólókò.
Ẹ̀dá yín mọ̀.
Ọmọ ìyá ara rẹ o. Òòsà tí ọmọ dá mi lóbìnrin ọmọ ṣeun. Nbá ní kó dá mi lẹ́lẹ́yìn ju ẹgẹ́ ọlọ́múrùmúrùmú.
Ọba orin ti bá wọn kópa nínú oríṣiríṣi fíìmù àgbéléwò Yorùbá tí ò lẹ́lẹ́gbẹ́. Lára wọn ni Ẹni Ẹlẹ́ni, Àdìgún Olórí Ọ̀dọ́, Ẹ̀rọ Ṣẹ̀ṣẹ̀ Kówé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹgbẹ́ Olófìmọ̀ ní diaspora pátápátá ni wọ́n ní kí n máa bá wọn kí King Dr. Saheed Òṣùpá Olófìmọ̀ Akórèdé mátàgbà mọ́lẹ̀ wà ń kó ayẹyẹ ọjọ́ ìbí tọdún tòní. Wọ́n ní kádé ó pẹ́ lórí ọba orin, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kílùkẹ̀rẹ́ wá jẹjẹjẹ títí kó yọ kòkìnì. Àpátápá àrà ńlẹ́ ọmọ wọn nílùú Ìbàdàn nílé Olúyọ̀lé bí ó lè gbé jàre olóhùn. Ìbàdàn ọmọ àjòrò sùn, ọmọ àjẹgbín yọ, ọmọ àjẹgbín jẹ kara wọn máa fi kara wọn fọ́rí mu mi. Ọba orin ńlẹ́ ọmọ wọn láyẹyẹ ará alágbẹ̀dẹ ọmọ awórin túnrin rọ ṣàgàdà báyìí náà lọ bẹ́ẹ̀ tìrì. Ìwọ lọmọ rọwọ́rọ̀wọ̀ rọ́wọ́ níjọ alágbẹ̀dẹ ò bá fẹ́ rọ́wọ́ ebi tọlọ́kọ́ta ládàá wọ́n máa rò lọ́nà oko wọn alálẹ́gbẹ̀dẹ mà ló ti jẹrin àwọn. Kóredé ńlẹ́ ọmọ èjì gbọjà ọmọ èjì gbọjọ́, ìwọ lọmọ awúkọ́ gbìnrin bíi erin fan wọ́n á sì gun fẹ̀gìrì bí òjò kùnìrè. Ńlẹ́ ọmọ wọn láyẹyẹ ọmọ ayéròǹfẹ́ ọmọ adọ́kọ níbi owó gbèsò ọmọ sọ̀rún gbẹ̀ngbẹ̀ àlè wọn ayé adọ́kọ lérí ìràwé kíyanrìn ó má gbọ̀n sí ànlá dọ̀dọ̀. Ǹbá tètè wáyé ọmọ ẹni mẹ́ta ni ǹbá máa jẹ́ ńlẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Wọn láwọn ò bá jọmọ alákàrà wọn jẹ ìwówó màyà àjọmọ onígúgúrú márùn mọ́ sẹ́nu. Ǹbá wá jọmọ alágbẹ̀dẹ òjèrè ẹ̀mú torí pé sínkún sínkún ni wọ́n máa fẹ̀ mú wọn nílé ayéròǹfẹ́ ọmọ adọ́kọ níbi owó gbèsò ó sọ̀rọ̀ gbẹ̀ngbẹ̀ àlè. Akóredé kò gbó bí olúgbógbó tìrìgbó, àní kò gbó bí olúgbògbó tìrìgbò, kò dàgbà kò dògbó, kò fọ́ pawó erí, kò wá fèrègè jóbi. Àsọdúnmọ́dún láwọ àsọdúnmọ́dún, àsóṣùmọ́ṣù náà láwọ àsóṣùmọ́ṣù. Ìgbà ọdún ọdún kan ni o. Happy birthday to you, King Dr. Saheed Òṣùpá Olúfìmọ̀ àkọ́kọ́.
Àgbà náà máa bá àgbà rẹ̀ mọ́dé jẹ́ o. Torí pé bí tàgbà bá ṣì wá o, tàgbà bá ṣì wá o, tàgbà bá.